Ẹ̀yin ènìyàn wa, a wá lọ́sàn-án yìí láti wá jọ sọ ọ̀rọ̀ kékeré kan ni, nítorí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò kí ń ṣe èmi nìkan ni mo fẹ́ gbọ́ ẹ, nítorí obìnrin ni mí. Mo dẹ̀ fẹ́ fi lọ obìnrin ẹgbẹ́ mi kẹ́ ẹ bá wa dá sí. Mo dẹ̀ fẹ́ fi lọ àwọn obìnrin ẹgbẹ́ mi kẹ́ ẹ bá wa dá sí, nítorí ọ̀rọ̀ tó bá ti kọjá òye èèyàn, èèyàn máa fi ń lọ àwọn èèyàn ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, kó tó di pé mo máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi, mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa wọlé ná. Ẹ kọ́kọ́ wọlé ná sódà wọ́n á lè bá mi dá sí ọ̀rọ̀ yìí. Etí mi nìkan kọ́ ló máa gbọ́. This is original content of us. Yà, ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bí ẹ ṣe ń wọlé yìí, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín, torí ọ̀rọ̀ tí a fẹ́ sọ yóò wà very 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 important. Nítorí ẹ ṣe rí, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi ń dálẹ̀ ẹ̀fẹ̀ ẹ̀. Nítorí wípé kó má ṣe èmi nìkan lọ́rọ̀ yìí ni mo ṣe ní kí n wá fi tó yín létí. Ọ̀rọ̀ kan ló máa ń ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn wa. Ẹnìkan ló wá pè mí, ló wá fi ọ̀rọ̀ kan lọ̀ mí. Bó ṣe wá fi ọ̀rọ̀ yẹn lọ̀ mí, ọ̀rọ̀ yẹn wúwo létí tèmi. Mo wá ní wípé kí n jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn èèyàn ẹ̀, kí wọ́n bá mi sọ opinion wọn, torí ní kálukú náà ló ní opinion ti tiẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí wípé ọmọ obìnrin kan ni, ọkọ ẹ̀ náà ọmọ Warri ni, àmọ́ ọkọ ẹ̀ ti travel lọ sí Canada. So ọkọ ẹ̀ tó wá travel lọ Canada yìí nísìnyìí, ó wá bá òyìnbó ló ń bá gbélé ẹ̀. Òyìnbó ló help ẹ̀ sí Canada. Òyìnbó tó wá help ẹ̀ yẹn ń sìn lọ́jọ́ ń gbé papọ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé wọ́n ti wá fún àwọn bọ̀bọ̀ tó wà tó jẹ́ ọmọ Warri tó ń gbé ní Canada yìí, àwọn family ẹ̀ ti fún ní restriction ní ìlú wọn wípé kò sí bó ṣe lè pẹ́ nírìn àjò, ó gbọ́dọ̀ fẹ́ ẹ̀yà ìlú ẹ̀. So tí wá náà, ọmọ kan tó jẹ́ wípé ó ti ń date, ọmọ yẹn ló promise wípé òun máa gbé wá sí Canada tí ara òun bá ti wà òkè, tóun bá ti gain ground. Ó ní kó má worry pé òun máa gbé wá sí Canada. So ọmọ yẹn dẹ̀ ti wá dúró dúró dúró. Nígbà tó láàárín ọdún 3 sí 4 tó dé Canada, tó ti meet òyìnbó, tóyìnbó ti ràn lọ́wọ́, ó wá ṣe kí ni? Ó wá padà sílé, ó lọ engage ọmọ yẹn tán. Wọ́n dẹ̀ ti accept wípé ó máa gbé wá sí Canada. Àwọn family ọmọ yẹn ní engagement nìkan kò lè ṣeṣẹ́ yìí, àfi kó fẹ́. Ó dẹ̀ marry ẹ̀. So ó fẹ́ ọmọ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa gbọ́ o. Ó fẹ́ ọmọ yìí. Ìgbà tó fẹ́ ọmọ yìí tán, ó wá padà sí Canada ní ọ̀dọ̀ òyìnbó tó ń bá gbélé. So òun àtòyìnbó yẹn, kò dẹ̀ sọ fún òyìnbó yẹn wípé òun gbogbo bóun ṣe ń lọ sí Nàìjíríà o, òun lọ ní ọmọ kan tóun fẹ́ síbẹ̀. Kò sọ fún òyìnbó yẹn, ó kàn sọ pé òun fẹ́ lọ visit àwọn parents òun. So ìgbà tó ṣàyà ṣá, tí ọmọ ti dúró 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 dúró, ẹ dẹ̀ mọ̀ situation Nàìjíríà, ọmọ yẹn ti dúró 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 pé òun ń dàgbà lọ, òun ò dẹ̀ tó bá ọ̀rọ̀ Canada kẹ̀dẹ̀rẹ̀ tó ó ti lè wálé, àmọ́ òun ò lè, ọkọ òun ò lè wà ní kútúwẹ́njì, kóun wà ní káfàǹṣà, wípé kó ṣàwà gbé òun. Ó ṣà ń trouble ọkọ ẹ̀ pé kó wá gbé òun, kó wá gbé òun, kó wá gbé òun. So kí ṣáà máa fọ̀rọ̀ gùn ṣá ni ọkọ bá dẹ̀ wá sí ilé, ló bá dẹ̀ gbé wá, ló gbé lọ sí Canada. Ìgbà tó gbé dé Canada, ló bá gbé lọ sí ilé tí òun àtòyìnbó ń gbé. So wá sọ fún òyìnbó yẹn wípé kó má sọ, ó wá sọ fún ọmọge yẹn wípé kó má sọ wípé bóyá ìyàwó ni òun o, kó sọ wípé òun jẹ́ àbúrò ẹ̀. So wọ́n ṣàjọ ń gbélé. Òyìnbó wá ní ó tẹ̀fẹ́, ó wá ní òyìnbó wá béèrè pé à, ẹni tó mú wálé yìí, báwo ló ṣe jẹ́? Àwa ní family, pé àbúrò òun ni, wípé àbúrò òun, pé kódà òun kọ́ pé torí pé ẹ̀ṣẹ̀ dé ní new lòun ṣe mú wá síbi, pé òun fẹ́ lọ gbalé fún síta, pé láàrin bóyá bíi one week tó bá ti dúró, òun máa gbalé fún. Lòyìnbó bá yarí wípé kò ní lọ gbalé fún àbúrò ẹ̀ níta, pé ṣebí ìyọkọ òun ní, ìyọkọ ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, òun ò lè gbà kó gbé níbòmíì, nítorí wípé ilé àwọn tóbi ju wípé kí ọkọ òun lọ máa gbé níbòmíì, pé àwọn yàrá tó empty tó empty, kò sẹ́ni kankan tó ń sun bẹ̀. Báwo lọkọ òun tún ṣe máa lọ rent ilé fún àbúrò ẹ̀ níta? Sọ̀rọ̀ tó ṣàsọ, ó wúkú ọkọ lọ́rùn. Ọkọ ò mọ nǹkan tó fẹ́ sọ, ló bá accept wípé kí ọmọbìnrin yìí kó máa bá wọn gbé. Lọmọbìnrin bá yarí Lẹ́yìn, kò ń ṣe lójú òyìnbó, ló bá yarí lẹ́yìn wípé, báwo ló ṣe máa, lọmọbìnrin bá yarí lẹ́yìn wípé báwo ló ṣe máa ní ẹ̀yin èèyàn wa, mo ṣẹ̀ṣẹ̀ ráwọn tó ń wò wá ni o. Èèyàn kan ni ó wà ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ mo dúpẹ́ pé wọ́n ti gbé àwọn tó ń wò wá wá. Ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín, nítorí mo fẹ́ kẹ́ fún mi ní opinion. Àtẹ̀yìn ọkùnrin gan, ẹ fún mi ní ọ̀rọ̀. Mo fẹ́ kọ́gbọ́n, mo fẹ́ kẹ́ sọ many many opinion. Lọ́mọbìnrin yìí bá yarí wípé láyéláyé o, òun ò lè máa gbé pẹ̀lú ẹ̀. Lọ́mọkùnrin yìí bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wípé, ah, ṣé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ ẹni, èdè kan náà lòun àti ẹ, ìwọ dẹ̀ understand Canada tóun wá yìí, ẹni náà ló help òun, lòun fi níwèé, lòun fi ní gbogbo nǹkan. Ó bá sọ wípé kò bá ti kúkú sọ fóun wípé kóun kó kúkú kó sọ fóun pé òun ti níyàwó, kó lọ máa fẹ́ òyìnbó, kóun dẹ̀ wọ̀pọ̀ sókè rajà. Ó dẹ̀ ní òun love ọmọbìnrin dúdú yìí. Ó ṣàbẹ̀ ọmọ yìí títí tí wípé kó jọ kó fara dà. Ó ní kó máa fara dà for the meantime tí ọmọ yẹn máa fi ríṣẹ́. Tọmọ yẹn bá ti wá ríṣẹ́, after all, ó ti above 18. Ọwọ́ àjọ plan ẹ̀ wípé ó wá lè bọ́ta kó sọ wípé òun fẹ́ lọ gbalé fúnra òun. Even kí ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ Olúwa Yẹmi sí Ṣèyídù, ẹ káàbọ̀, mo kí yín. Pé even kí òyìnbó tóun fẹ́ gan kó mú mọ́lẹ̀, kó ṣàyàrí wípé òun fẹ́ lọ, pé ìgbà tó ti jẹ́ wípé obìnrin ni tó dẹ̀ ní láìfẹ́ láti lò. Ó ní ṣùgbọ́n tóun bá ti sọ̀rọ̀ jù sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òyìnbó yẹn máa rò bóyá nǹkan míì ń ṣẹlẹ̀, tí nǹkan míì dẹ̀ ń ṣẹlẹ̀ lóòótọ́. Ìyàwó tó wá mú òkà dání, kódà gan òkà tó wà lọ́wọ́ ẹ̀, òyìnbó níbo ló ti rí pé òkà yìí jẹ́ òkà wedding? Ó wá sọ wípé ọkọ òun tóun fẹ́ ní Nàìjíríà tó ti ṣe wedding fóun kó tó di pé òun travel ni pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe wedding. So òyìnbó wá ní why tí bọ̀bọ̀ yẹn tí ò sọ fóun wípé àbúrò ẹ̀ fẹ́ ṣe wedding. Wọ́n ní àpé òun náà tiẹ̀ tètè mọ̀ pábúrò òun fẹ́ ṣe wedding, pé kódà gan pàjáwìrì gan ló sọ nígbà tó ti tóun ti wà on our way láti travel lọ́wọ́ á rán òun létí pé àbúrò òun fẹ́ ṣe wedding, lòun náà fi bá wọn participate nínú wedding yẹn. Kò dẹ̀ sọ fóyìnbó pé òun lòun ní wedding. Ẹ káàbọ̀, brother wa Tóyìn Adéoyè. So ọmọbìnrin yìí bá ṣàgbà wípé ṣe mọ̀ àwọ̀ bá ṣe máa ń rọ́jú torí àwa dúdú láwọ̀, tá a bá ti nífẹ̀ẹ́ ọkùnrin, kò síbi tá kì í lè bá wọ̀. Kódà gan kó jẹ́ pé agbo ẹran ló ń gbé, tí ìfẹ́ bá ti wà ń bẹ̀, a máa make sure wípé a bá ń gbé ní agbo ẹran yẹn. Ẹ káàbọ̀, bàbá wa Olúfẹ́mi Jídé Òsàdé yìí. Ní ọmọbìnrin yìí bá bẹ̀rẹ̀ sí ní continue, ló bá ń bá òyìnbó àtọkọ ẹ̀, ló bá ń bá gbélé. Tó wá funny ní wípé bó ṣe ń sọ ló ń ké. Ó ní iṣẹ́ tọkọ òun ń ṣe, ó ní the same time náà ní iṣẹ́ tóyìnbó jọ ń ṣe. Kò tí ì máa yé yín. Tọkọ òun bá jí lọ síbi iṣẹ́ 7:30 láàárọ̀, ó lóyìnbó yẹn náà 7:30 ló máa ń kúrò nílé, wọ́n jọ máa ń drive lọ ni. Ó ní òyìnbó máa dé ní 5 nírọ̀lẹ́, ó náà kọ òun náà 5 ló máa ń dé, wọ́n jọ máa ń dé ni. Ó ní tó bá yẹ̀ jọ dé, kó tó dé, kán tó dé, òun ti máa gbálẹ̀, òun ti máa clean ilé, òun ti máa lọ tẹ́ bẹ́ẹ̀dì yàrá wọn, so òyìnbó yẹn ò ní lè mọ̀ nǹkan kan. Tó bá òun á ti dáná, tó bá yẹ ti dé, wọ́n máa jọ wẹ̀. Tó bá ti wẹ̀, ó ní lójú òun ni o, ó ní ṣe lòun máa ń ké sínú. Ó ní bá ti wẹ̀, ó ní ó mọ̀, ó ṣe máa sọ pé òyìnbó ni ó máa, ó ní òyìnbó yẹn kẹ̀dẹ̀rẹ̀, ó wà very very romantic. Every second sí báyìí ló máa lọ́mọ kọ òun. Òun máa wọ òrùka wọ́ òun, òun á máa yí báyìí. Òun ò mọ nǹkan tóun fẹ́ ṣe sí, bóyá kóun yọ jùnù ní o, bóyá kóun má yọ jùnù ní, òun ò ṣàmọ̀ nǹkan tóun fẹ́ ṣe sí. Òun ṣàmọ̀ máa yí òkà yẹn. Tóun bá ti ń yí òkà yẹn níwájú ẹ̀, níbi tó bá ti ń tó òyìnbó yẹn máa lọ́mọ ara máa lọ́ òun náà láti lọ́mọ òyìnbó padà, nítorí òun máa ń wà ń bẹ̀. Ó nígbà mi tóun bá rí wípé kò wá free, kò wá convenient fún òun pẹ̀lú òyìnbó yẹn, ó náà máa wá ń dìde, òun á lọ sínú yàrá òun, òun á lọ máa ké. Ó lóun máa máa ké gidi gan ni o. Ó nítorí wípé tó bá jẹ́ wípé àyè tiẹ̀ wá sílẹ̀ fóun láti máa rí ọkọ òun, ó ná tọ̀ nìyẹn. Ó náà wọ́n wá wò pé ó ní ó wá dàbí wípé òyìnbó yẹn ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá time, ó time gbogbo ẹ̀ kan tẹ́ pé ó time ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ débi wípé ẹ káàbọ̀, àǹtí wa Victoria Ọmọtọ́lá Àrínọlá, Àrínọlá, Àrínọlá mi Ọpẹ́yẹmí Fúnkẹ́, ẹ káàbọ̀. Ó ní wá dàbí wípé ó time ẹ̀ papọ̀, kó jẹ́ pé àsìkò ìkan náà lọ́jọ́ mo máa dé, lọ́jọ́ mo máa ṣe gbogbo nǹkan. Ó ní tó bá, ó ní tí Wá ṣe kinní yẹn bóyá láàrin one week. Ó ní tó bá ti wá dé lálẹ́, tóun bá ti fún wọn lóúnjẹ tán, gbogbo àwọn jọ máa ń jókòó sórí dining. Ó lóun ò kì í fi bẹ́ẹ̀ wá, ó lóun inú òun ò kì í dùn. Ó ní ṣùgbọ́n nítorí pé kóun ba lè save life ọkọ òun, kóun dẹ̀ save marriage tòun náà, kí òun tún save future àwọn méjèèjì, ó lóun máa bá òyìnbó yẹn rẹ́rìn-ín. Ó nígbà míì gan-an, wọ́n máa sọ fún òun wípé à kóun wá báwọn ṣe irun Áfíríkà, tó lóun mọ ọwọ́ yìí, òun ṣàwọn máa bá ṣe irun. Ó náà kọ òun ṣàwọn máa wà ń bẹ̀, òun máa yí òka. Ó ní tó bá ti di lóòru, tó ó bá fẹ́ lọ sùn, ó náà máa sùn sẹ́sẹ̀ ọkọ òun báyìí. Tó bá ti dẹ́rẹ́ síbi iṣẹ́, tó ti jẹun tán, tó ti lọ wẹ̀, ó ní tọkọ òun bá ti jókòó sí pálọ̀ báyìí, ó ní chair kan, extra chair kan tóun máa ń dá jókòó sí, òun máa ka novel mẹ́. Ó ní òyìnbó yẹn máa sùn sórí ẹsẹ̀ ọkọ òun. Ó ní bẹ́ẹ̀ ló máa wà, ó ní kò ní lọ. Ó ní ó máa sùn títí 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 tí tó bá ti tó time tó fẹ́ lọ sùn, àwa máa ní ọní jẹ́ káwọn lọ sùn. Ó náà dé máa jókòó pa síbẹ̀ pé bóyá kó tiẹ̀ yẹ̀gẹ̀rẹ̀ pé òun fẹ́ lọ ra nǹkan ní supermarket o, kóun àtọkọ òun sáré ṣe ṣùkùṣùkù tó rárá. Wọn máa béèrè bó ṣe ń lọ́mọ, ara òun náà ti ń wàsẹ̀, ó ti ń sẹ̀ lójú ọ̀nà, ara òun ti ń sẹ̀, ṣùgbọ́n òun ò ní nǹkan tóun fẹ́ ṣe sí. Ó ní débi-débi yìí pé lóru, yàrá òun tó wà lẹ́gbẹ̀ẹ́ yàrá òun kò jìnnà sí yàrá wọn. Ó ní tó bá di wípé lóru tọkọ òun bá ń bá lò pọ̀, ó ní wọn máa pariwo kóun máa gbọ́ wípé àwọn jọ ń lò pọ̀. Ó ní òun máa ké, òun máa pe ìyá ọkọ òun lé, òun ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyá ọkọ òun máa sọ fún òun, máa sọ èdè Warri fóun wípé à pé ṣé wọ́n pé ìlú odi làwọn wà, ẹ̀yìn odi ni wọ́n wà, pé kóun máa fara mọ́, pé ṣó ṣàmọ̀ wípé ọkọ ẹ̀ náà, gbogbo owó tó wá ná ní wedding yẹn, wípé ibẹ̀ yẹn náà ló ti rí i, pé kó máa ní sùúrù, kóun ṣáà máa ní sùúrù. Ó lóun wá ní sùúrù títí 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 ọdún kan lọ. Ó ní láàárín ọdún kan yẹn, ó lóun mọ iye ìgbà tọkọ òun bá òun lájọṣepọ̀. Ó wá níṣe, wọ́n wá béèrè pé nígbà tẹ́ sọ wípé wọ́n ti time gbogbo time yìí papọ̀ mọ́ra wọn, báwo lọkọ yín ṣe wá ń bá yín lájọṣepọ̀? Tó dé mi máa ń like kí n máa béèrè ọ̀rọ̀. Ó ní tó bá di pé ọkọ òun mọ̀ wípé ó ti tó time tó yẹ kóun súnmọ́ òun, tó ti wá gbogbo ọ̀nà, tó ti wá gbogbo ọ̀nà pé kóun súnmọ́ òun, tí òyìnbó yìí ń dì, ó ní níbi iṣẹ́, á wá gba break, ọkọ sọ pé inú kékeré ń run òun, ó ní ṣáà máa wá excuse yẹn, pé torí pé excuse yẹn ò kí ń common. Ó ní tó bá wá wá sílé, ó ní ó wá pẹ́ jù, ó lò bóyá 1.5 hours. Ó ní ṣùkúṣùkú táwọn máa ṣe gan, ó ní kò kì í fi bẹ́ẹ̀ dùn. Ṣé wọn kò dàbí pé kí ọkùnrin òun ti expect káwọn bóun ṣe ń bọ̀ ní Canada, tó bá wá wá bẹ́ẹ̀, pé gbogbo plan tóun rò pé ó fẹ́ ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀, pé tó bá ti wá bẹ́ẹ̀ wà, àwọn jọ máa catch fun o, kó tó di wípé ó máa ṣe kí ni, ó máa lọ sílé ẹ̀, pé ó wá dàbí pé wọ́n wá kí òun bọbẹ̀ bí ọmọ ọ̀dọ̀. Òun lòun ṣe ọmọ ọ̀dọ̀, òun lòun máa fabọ́, lòun máa gbálẹ̀, torí wọ́n ń ṣiṣẹ́, àwọn méjèèjì ń ṣiṣẹ́. Ó nígbà tó wá tó one year, tóun tó ti láàrin one year, pé tóun bá kàgbà tọkọ òun bá òun lájọṣepọ̀, kó lè má ju bóyá bíi ẹ̀ márùn-ún lọ, tó máa ń jẹ́ ọgbẹ́ ọkàn fóun. Ó lóun wá sọ fọ́kọ òun wípé òun ti pọ́dún kan ní Canada, òun fẹ́ lọ ṣiṣẹ́. Ọlọ́kọ̀ òun wá ní irọ́, irọ́, irọ́ o, kóun má ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, pé torí pé for now òun ò tí ì ní paper. Ó ní kò dẹ̀ sí fóun paper, òun ló sì ń lo paper lọ́wọ́, pé tóun tó àwọn ọlọ́pàá bá lọ mọ̀ kóun ò ní paper, tóun dẹ̀ lọ, tóun bọ́ síta, wọ́n máa mú òun o, wọ́n máa gbé òun, wọ́n lè deport òun o. Òun ò dẹ̀ fẹ́ wàhálà pẹ̀lú òyìnbó tó fóun ní ìwé nǹkan kan bẹ́yẹn. Ó lóun wá tún wá accept fate o, òun gbàdúrà, torí ọ̀rẹ́ mi ni ẹni tí mò ń sọ yìí, ọ̀rẹ́ mi ni bọ̀ kò kí ń ṣe close friend wa, Christian ni o. Kẹ́ bá lè mọ̀ wípé èmi kò sẹ́ni tẹ́mi ò lè bá ṣe. Christian ni tó jẹ́ pé tó bá ń gbàdúrà, tá bá jọ wà lórí fóònù, tó bá ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, ó mọ̀ pé oníṣẹ̀ṣe lèmi. Ó accept fate mi, náà dẹ́ accept fate ẹ̀. Ṣe ti understand? Bọ̀pá kì í ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rọ̀ náà ló jẹ́ ká tún wá máa close díẹ̀díẹ̀. Ó wá ní nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé ó ní after one year tóun wà ń bẹ̀, ó lóun kọ́ rí wípé òyìnbó yìí ló bá ń wú díẹ̀díẹ̀. Ó lóun kẹ̀dẹ̀rẹ̀ àsọmọ oko tó wá láti Warri, ó lóun mọ̀ wípé nǹkan ti kì í sẹ́sẹ̀ ràgò. Ó lóun wá notice wípé òyìnbó ti ló. Ó lóun wá sọ fún òyìnbó yẹn wípé, ó lóun wá sọ fọ́kọ òun wípé òyìnbó yìí ti lóyún. Ó lọ́kọ òun ní náà, Ó láwọn oògùn kan tó máa ń gbà lọ hospital. Ó sọ wípé torí pé òun sì fẹ́ ṣiṣẹ́ ná, òun sì fẹ́ ṣiṣẹ́, òun sì fẹ́ pé torí pé àwọn iṣẹ́ ìjọ mọ́ra ni. Ó lóun ní eléyìí tóun wò yìí, ó ti lóyún. Ó ní kò gbà òun gbọ́. Ó nígbà tó yá, lòyìnbó bá bẹ̀rẹ̀ sí ní bì, normal nature motherhood ló bá gbé òyìnbó, lòyìnbó bá bẹ̀rẹ̀ sí ní bì. Ó náà wá ní, "Brother, òyìnbó ń bì, òun tóun jẹ́yàwó lé tó fẹ́ òun níṣu lọ́kà gan, òun ò bì, póyún dé, òyìnbó ó ti bí o." Ó ní gbàtọ́kọ̀ òun ṣàlóòótọ́ lóòótọ́, ó mọ̀ pé ó ti lóyún, lòyìnbó bá fi ṣẹlẹ̀. Ó ní ẹjẹ́ mọ̀ wípé fífi ṣẹlẹ̀ tóyìnbó fi ṣẹlẹ̀ lòun tún ṣe na ní oyún, torí òyìnbó yẹn máa ń sick. Ó ní tó bá ti wá ń bí ṣèmọ̀ gẹ́gẹ́ bí àbúrò ọkọ tó ti pè á máa ṣe, "Àǹtí lágbájá, come and help me to do this one." Ó ti bí, "Àǹtí lágbájá, come and help me to do this one." Ó lóun ò dẹ̀ rẹ̀, òun ò ṣe anyhow, torí pé kò sẹ́jọ́ lọ́wọ́ òun, ọwọ́ ẹni tó fẹ́ òun lẹ́jọ́ wà. Ó ní òun dẹ̀ máa continue torí pé ilé ẹ̀ làwọn ń gbé, òun máa help ẹ̀ títí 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 tí oyún ti fi ga. Ó ní tó wá fòdì ní wípé lásìkò tó tún wá lóyún, tọkọ òun lọ síbi iṣẹ́, òun inú òun ṣe ti ń dùn pé time tó ti lóyún, nítorí òun ti accept fate òun, òun ti pe àwọn ọ̀yọ́kọ òun, òun ti ṣàlàyé fún wọn pé ẹni kóun ní sùúrù títí títí tí ó tún ti lóyún o. Àwọn ọ̀yọ́kọ sì sọ fún wípé kò sí bó ṣe lè bímọ tó, òun náà ni end story, pé kóun ní sùúrù. Òun bá tún ní sùúrù. Ó ní ni lòun bá bẹ̀rẹ̀ sí ní tó oyún. Ó ní nǹkan tó wá fọ́dì ní wípé bọ́kọ̀ òun ṣe lọ síbi iṣẹ́, ó ní every time ló máa wà lórí fóònù pẹ̀lú ẹ̀. "Ẹ, how are you? How is work today?" Tó bá ti di 2, a máa pè, "Are you nearly to do this?" Ó náà kàn máa wò pé kí ló dé. Tọkọ òun bá tún wá dé, a máa sọ pé ẹ látàárọ̀ òun ò wà òkè, àǹtí lágbájá ló ràn òun lọ́wọ́, kó máa bọ̀, kó máa bọ̀. Ó ló máa jẹ́ kọ́kọ́, ó máa make kọ́kọ́ òun busy. Oyún yẹn bá wá ń gbò pé kó tiẹ̀ lọ sùn, kóun àtọkọ òun tún ráyè ṣe nǹkan ní pálọ̀, kó wá fi ice sóhun lórí, kó wá fi ice sóhun lẹ́gbẹ̀ẹ́, àbí kó wá fi ice sí òun lẹ́sẹ̀, débi pé ó ṣá occupy everywhere. Olólóyún alákọ̀ọ́kọ́ òbí. Ó nígbà tó wá bímọ tán, ó lóun wá sọ fọ́kọ òun wípé congratulation o, ó ti bí ọmọ o. Then òun fẹ́ ṣiṣẹ́, torí òun náà fẹ́ lọ ṣe ìgbésí ayé òun. Ó kàn lè dé òun mọ́lé náà, kó má sọ fún mi pé òun ò tí níwèé, òun ò tí níwèé. Tóun ò bá níwèé, òun ò gbọdọ̀ bọ́ta. Tóun ò bá níwèé, ò gbọdọ̀ ṣe. Ó wá ń fi ọ̀rọ̀ ìwé yẹn ló wá fi dàbí ló wá fi òun ló wá fi jẹ́ key. Ó wá fi ọ̀rọ̀ ìwé yẹn jẹ́ key fóun wípé ah, tóun bá fi, ó ní òun kẹ̀dẹ̀rẹ̀ ọmọ oko, òun ọmọ oko, òun ọmọ kankan, tóun bá fi lè gbẹ, ó lóun ò ná rẹ̀, òun ò nẹ́nì kankan ju àwọn ará Nàìjíríà tóun ti kúrò lọ. Àwọn yẹn ò dẹ̀ mọ kankan tó ń ṣẹlẹ̀ ní Canada. Àwọn yẹn náà jẹ́jẹ́ sí ni wọ́n. Ẹni tó bá travel náà ló máa tó mọ rules and regulation ọbẹ̀. Òun ò wá mẹni tóun fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Lady yẹn náà tóun òun ò fẹ́ máa béèrè ọ̀rọ̀ tó wọ́n máa wà suspicious, tó jẹ́ wípé a máa fẹ́ fura bákan bákan. Òun ò fẹ́ máa rún sóhun, torí pé bó tẹ̀ ṣe kọ́kọ́ bóun pín ọkọ, òun ò lè tẹ̀ kọ́kọ́ rún sí òun, kàn ṣe tòun ní church mind òun, àti wípé òun accept fate òun. Ó ní ọkọ òun bá ní, ah, ẹ ọmọ gẹ́yẹ́ ṣẹ̀ṣẹ̀ bímọ ní o, wípé ó dẹ̀ ti resume iṣẹ́, pé táwa ní fẹ́ máa bá òun, òun dẹ̀ lòun wà occupy ẹ̀, òun lòun wà available nísìn tóun lè máa tọ́jú ọmọ. Orí ọmọ ló ń pọmọ wáyé. Bóyá tóun bá tiẹ̀ ń gbé ọmọ òyìnbó yẹn dání kọ̀ọ̀kan, tóun bá ń rí ìyàwó òun, bóyá ó lè ṣe kinní. Tó bá dẹ̀ ṣe kinní, á sọ wípé bóyá ibi tó ti ń já, ó ṣàní ó ṣàbá òun wá àwọn nǹkan tí kò make any sense. Ó ló ń bá òun sọ. Ó lóun tún wá accept fate òun, òun wá dúró síbẹ̀. Ó ní ọmọ alákọ̀ọ́kọ́ ìyẹn, first ọmọ tó bí ló tó lóyún ẹ̀ lójú òun, ó lóun ni òun bá tọ́ tó fi dàgbà. Ó ní ọmọ yóò tí pé ọmọ ọdún 2, ó ní òyìnbó tún ti lóyún mi. Ó ní ibi ẹlẹ́ẹ̀kejì yẹn lòun ti wá yarí, tó jẹ́ wípé ọjọ́ yẹn gan ó kù kékeré báyìí kí òyìnbó yẹn mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀, torí pé òun dídí pé ni pé tí ò bá wá láti ibi iṣẹ́, ó kàn máa dé, á gbọ́ pé òun ti gbé báàgì òun. Ó dẹ̀ sọ fún mi pé tóun bá fi lè gbé báàgì òun, tóun bá fi ẹsẹ̀ kan street gan, ó náà máa hè wọn ni. Ó lóun wá sọ wípé òun kúkú fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó fẹ́ hè òun yẹn, kóun lọ ṣàlàyé situation. Ó ní ó wá sọ wípé tóun bá lọ ṣerú ẹ̀, pé wọ́n máa ṣe wà, wọ́n máa ṣe ohun ìkà fóun, wọ́n lè gbé òun padà sílé, pé nǹkan tóun ṣe pé kò make sense.
Ó dùn tún wá accept fate òun, òun wá wẹ́ pé àbí bí Olódùmarè ṣe kọ́ fóun nìyẹn. Olóhùn dẹ́gbà ọmọ ẹlẹ́ẹ̀kejì, oyún yẹn tún ga, oyún yẹn tún ga, ó tún bí ọmọ ẹlẹ́ẹ̀kejì. Ẹ wá mọ tó funny, ó ní bí ó ṣe máa bá òun ṣe àjọṣepọ̀ nígbà yẹn náà ló sì ń ṣe, kò change. Ó ní àsìkò tí òyìnbó yẹn wá ń bímọ gan, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá ẹ̀ẹ̀mẹrin lọ́dún sí ẹ̀ẹ̀márùn lọ́dún. Ó ní ṣùgbọ́n gbà tó òyìnbó yẹn ti wá ń bímọ, táwọn ọmọ ti wà ńlẹ̀, tó jẹ́ pé ọmọ ògan ìtì sílẹ̀ gan, gbogbo everywhere ń busy. Ìgbà tọ́mọ wá délẹ̀ tán, ó wá tiẹ̀ wá dí pátápátá débi pé òun ò tiẹ̀ ráyè gbádùn ọkọ òun. Ó náà wá wò, ó ní tóun bá wá wo ring, ó nígbà bí òun máa yọ ring, òun máa kólẹ̀. Tí ó bá pàdé òun, bóyá ọkọ wà fẹ́ sí, ó fẹ́ wá tọ̀ nínú bedroom, wọ́n máa sọ pé, "Where is your ring?" Ó náà máa sọ fún pé, kí ló kan, kí ni ring ẹlẹ́, kí ni problem ẹ pẹ̀lú ring tó máa béèrè lọ́wọ́ nǹkan ṣe bí kan ló wà nínú, ló wà lọ́dọ̀ ẹ̀tẹ́jọ́ lójú imú òun, igi imú òun báyìí lẹ́jọ́ wọn máa ti jọ máa so mọ́ra yín. Tá ẹ̀yin méjì tára yín bá ti le, ẹ̀ wá ṣe kí lọ sínú yàrá. Gbogbo báyìí ń ṣe, òun tún máa ń gbọ́ sétí. Irú rádaràda wo ni? Ó ní ìgbà tó ṣáà tó wá pin òun lẹ́mìí, ó náà wà lè ṣe nǹkan kan mọ́. Ó wá lóun ṣáwà gba fate òun, òun dẹ̀ ti accept wípé òun mọ̀ yẹn pé gbà tó ti tí ọmọbìnrin yẹn tó ti bímọ ẹlẹ́ẹ̀kejì yẹn, pé kíní yẹn ti wá pọ̀jù, òun wá sọ òun di nanny, òun lòun wá ń tọ́ ọmọ alákọ̀ọ́kọ́. Wọn ò jẹ́ kóun lọ ṣiṣẹ́, òun wà ń bẹ̀ nínú ilé yẹn fún dídí odidi a good bí 5 years lòun fi wà ń bẹ̀, kò jẹ́ kóun lọ ṣiṣẹ́, wọn ò dẹ̀ fóun níwèé. Ó wá dàbí pé ó fẹ́ wá máa lo òun fún nanny àbí marriage. Ó wá ń bèrè lọ́wọ́ ìyá ẹ̀ wípé àbí marriage tí ẹ ó marriage òun yìí, àbí ẹ ti jọ plan ẹ̀ wípé kò ní sọ̀rọ̀ bóyá kó ọ̀yà àwọn ìyá yẹn ṣàṣọ pé rọ́ wípé àwọn ti sọ fún yín pé kò sí bó ṣe lè fẹ́ àjòjì, pé gbọ́dọ̀ fẹ́ ọmọ ìlú, pé torí pọ́nà àjòjì kì í jẹ́ kọ́kọ́ ọmọ wálé, òun dẹ̀ fẹ́ ọmọ òun kọ́kọ́ àwọn ọmọ òun wálé, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé torí ẹ̀ lòun ṣe sọ pé kó lọ fẹ́ ọmọ ìlú, pé torí ẹ̀ ló ṣe fẹ́ wípé kó ní sùúrù, pé tó bá jẹ́, wọ́n sọ pé tó bá jẹ́ 10 years náà ni ẹ, pé bọ̀bọ́ yẹn náà ló sì máa, òun ló sì máa pa pé nǹkan tó máa fi máa ń jẹ́ òun ni pé òun wà ń bẹ̀ fún 10 years, òun náà lòun máa padà ní bọ̀bọ́ yẹn last last. Ó lọ wá ní orí òun ẹlẹ́dàá òun ò ní jẹ́ kóun ní irú èèyàn bẹ́yẹn last last. Irú rádaràda wo nìyẹn? 10 years kíni? Ọ̀gá yẹn wá ń wá by all means, ó máa wà lórí Facebook, ó máa wo Facebook, ó máa sọ fún un pé ẹ ṣé orí fẹ́ kí lóun wọ́n ṣe lórí social media, ẹ kí ọgbọ́n òun lòún fẹ́ lọ kọ́ ń bẹ̀, ẹ ṣé àwọn tó yẹ pé wọ́n kàn nǹkan oríṣiríṣi nǹkan yàmà yàmà ló wà níbẹ̀ náà. Sọ pé òun ò ṣiṣẹ́, òun ò ṣe nǹkan kan, tó ní kóun má lọ sórí social media, pé ṣé òun wá ṣe kéèjì ni. Ó ní God so kind ní àbúrò òyìnbó ló bá ń wálé. Àbúrò òyìnbó tó wá ń wálé yìí wá jẹ́ ọkùnrin ọmọ bí, nítorí pé ẹ̀gbọ́n ẹ̀ ti bímọ, ó ní the more help. So ọmọkùnrin àbúrò òyìnbó tí ó bímọ fún ọkọ ẹ̀ yìí, àbúrò ẹ̀ ìyẹn máa wá ń wálé. Ìyẹn wá ní ọ̀rẹ́ kan tó jẹ́ dúdú, tó jẹ́ ọmọ Wọrí, wọ́n wá jọ máa ń wálé. Bọ̀bọ́ yẹn náà kẹ̀dẹ̀rẹ̀ bí àbúrò òyìnbó yẹn sì tọkọ òun, ọkọ òun máa jù lọ díẹ̀ bọ̀, ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ máa ń wálé yẹn, bóyá ọkọ òun àtọkọ ẹ̀ jọ ní sex. Ó nájọ́ tí àbúrò òyìnbó yẹn wá mú bọ̀bọ́ yẹn wálé, ó ní bó ṣe rí bọ̀bọ́ yẹn pé àbúrò òyìnbó yẹn mú dúdú wálé, ó ní ọjọ́ yẹn, ó ní kò rẹ́rìn, ó ní kò wà happy, ó ní kàn ń bínú ni. Ó kàn máa sọ fún un pé, "Yá, stand up, go inside room." Ó ní àfi bí ọmọ kindergarten, àwọn ọmọ baby tó jẹ́ wípé kò mọ̀ kankan, a máa ní, "Stand up." Ó ní tí fún bóyá bíi 2-3 hours tí bọ̀bọ́ yẹn bá fi wà pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tó má kọ̀ wá kí àǹtí ẹ̀, ó ní kò ní wà convenient nítorí weekend kò ní wà convenient. A máa ṣáà sọ pé, ẹ ó yẹ, go and go, stand up, go and do, àbí do everything that you want to do in the house. Ṣe mọ̀ gẹ́gẹ́ bíi wípé wọ́n ti jọ pera wọn ní ẹ̀gbọ́n àtàbúrò. Ó nígbà tí bọ́bọ́ yẹn dẹ̀ ti ń wá, lòun ti ń fọ́ fún. Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́, mo fẹ́ kí ẹ bá wa máa di ọ̀rọ̀ yìí kẹ́dẹ̀, mo fẹ́ jẹ́ kẹ́ sọ opinion yín. Ó nígbà tí bọ́bọ́ yẹn ti ń wá, lòun ti ń fọ́ fún. Ó ní òun máa ń wò ó, ní máa ń wo òun náà normal. Ó nítorí wípé eléyìí tó fẹ́ òun sí Canada, ó ní kò ní kan ṣe láti 5 years, kò jẹ́ kóun ṣe, kò jẹ́ kóun ṣe nǹkan kan. Ó ní bọ̀bọ́ yẹn nísìn lòun wá mú, nítorí pé wá ń sọ èdè òun, òun wá sọ èdè sí. Ó ní kí ni ọkọ òun tún gbọ́ wípé òun tún sọ èdè, pé èdè ní problem. Ó ní wá turn ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn sí nǹkan míì, pé anytime tí ìyàwó ẹ̀ bá ti sọ fún wípé àbúrò òun fẹ́ wá, A máa sọ wípé ẹ too much of visitor nínú ilé kìíní kan náà. Ó ní débi débi pé ìyàwó yẹn gan ti fi máa suspect pé kí ló ń ṣẹlẹ̀, what is going on, pé ó ti ń change bákan bákan, pé ẹ̀mọ̀ jealousy yẹn ti wá wà lára ẹ̀, pé ó ti ń ronú wípé ah, ọmọ girl yìí, pé ó lè máa friend girl bọ̀bọ̀ yẹn kìíní kan, pé ó ṣáà ti ń ro many many negative things. Ó ní bó ṣe wáyá, bí bọ̀bọ̀ yẹn ṣe wá, ó ní òun wá sọ fún àbúrò òyìnbó wípé kó fóun ní nọ́mbà bọ̀bọ̀ yẹn. Ó ní wá fóun nọ́mbà bọ̀bọ̀ yẹn. Ó ní òun wá text bọ̀bọ̀ yẹn fúnra òun wípé, "Are you free? Can you come to our house?" Ó wá ní yes. Ó ní bọ̀bọ̀ yẹn wá wá pẹ̀lú àbúrò òyìnbó yẹn. After all, àbúrò òyìnbó yẹn kò gbọ́ èdè àwọn, àwọn jọ ń sọ Warri, pé ìyẹn wá tẹ̀ tó sọ English wípé à pé òun understand pé tí elédè méjì bá ti ríra, wọn máa ń ṣèdè, pé bọ̀ kọ́ máa fi òun sínú darkness, kọ́ máa sọ English. Ó náà wọ́n ṣàjọ ń ṣeré. Ó nígbà táwọn ṣáà máa sọ̀rọ̀ èdè, ó náà wàá sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àtọkọ òun. Ó lóun ò sọ fún un. Ó lóun kódà kódà òun kọ̀ òun ni. Ó ní àwọn àti bọ̀bọ̀ yẹn náà wá ṣàṣà wípé à pé brother òun gbé òun wá láti Canada, according to bó ṣe ń lọ, pé ó gbé òun wá láti Nàìjíríà wá sí Canada, pé òun dẹ̀ ti wà ń bíbáyìí, pé ṣé òun ò lè ṣiṣẹ́ ni, pé òun nídìí láti ṣiṣẹ́. Ó ní òun yẹn wá sọ pé why not, pé òun lè ṣiṣẹ́ náà. Ó ní wọ́n sọ pé àbọ̀ òun ò níwèé. Àwọn nínú wípé tó bá fẹ́ ṣiṣẹ́, wípé tó bá lọ sí immigration office, òun yẹn wá put it through pé ó ní àwọn ìwé kan tó máa fún kékeré tó kọ̀ lè máa fi rìn, tó máa mọ̀ pé wọ́n wá béèrè pé ṣé ó mọ̀ wípé ó wà ń bí. Ó ní sọ pé òun náà fi visa wà. Bọ̀bọ̀ yẹn jẹ́ kí ọkọ tó fẹ́ tó fún ní ring yẹn jẹ́ kí visa yẹn kó kú, so that kò ní lè immigration. Tó bá yẹ pé ó ní visa, visa yẹn ṣì ń ṣiṣẹ́, ó lè fi lọ sí immigration office, wọ́n lè máa fún ní nǹkan tó lè máa fi rìn, tó bá ṣe according to the story tó bá sọ. Bọ̀bọ̀ yẹn nísìn yẹn wá help ẹ̀ wípé òkè tí visa yẹn bá ti kú, òun ti wà ní Canada yìí láti kékeré ni wọ́n ti gbé òun wá, òun dẹ̀ ti dàgbà síbí, school Canada, gbogbo everywhere, gbogbo nǹkan bẹ̀ ló lọ, ìwé Canada gan ló ní lọ́wọ́, pé òun mọ àwọn immigration office kan tóun lè mú ẹ lọ. Ọmọ yẹn wọ́n ń bẹ̀rù wípé àtọ́bá lọ rí òun gẹ́gẹ́ bíi pé wọ́n ti fi ìbẹ̀rù sí i láyà nínú ilé ibi tó ń fi há sí pé kó máa ṣọmọ. Wọ́n ń bẹ̀rù pé à náà òun ò fẹ́ lọ, pé tóun bá lọ débẹ̀, tó bá lọ palẹ̀ mọ́ òun, ó di Nàìjíríà. Bọ̀bọ́ yẹn wá ní pé kò ní anything tó fẹ́ bẹ̀rù fún, pé ṣe bí òun lòun òun dàgbà sí Canada, òun dẹ̀ mọ rules and regulation bẹ̀, pé wọn kì í dédé ju èèyàn bẹ́ẹ̀ yẹn tí ò bá ní reason, pé ṣùgbọ́n kó ní sùúrù káwọn máa tò díẹ̀díẹ̀. So láti ibẹ̀ lọ, bọ̀bọ́ Warri yẹn ó máa wá ń wá girl yẹn wá lẹ́yìn. So wọ́n ṣàyọ̀, wọ́n wá ti jọ di friends. Tí àwọn yẹn bá ti lọ síbi iṣẹ́, tí àwọn ọmọ bá ti lọ sí ibi jẹ́lé òsinmi, bọ̀bọ́ yẹn máa wá gbé wọ́n jọ máa lọ fún bí ọlọ́jọ́ máa mu tíì, mu kàféè, ṣe gbogbo ẹ̀, wọ́n á tún padà. Ìyẹn á tún filẹ̀ sínú ilé, á tún lọ. Ìgẹ́ yẹn wá ṣàṣe ara múrún ṣe mọ̀, ó sì mẹ́ni, ó sì lẹ́yìn tó make it happy lẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn ò kò wá rí gbogbo stress tó wá ń fún nínú ilé yẹn, kò wá ríru mọ́. So ó ti wá mọ̀ wípé òun ti gbọ́ details, òun ti ẹ̀ tún ti ní hope síbì kan pé àmọ́ ti ní hope kékeré kan, jẹ́ kí n kọ̀ máa free normal. Ó wá tún wáyé kí ni, ó tún wá ní positive energy. So ó wá ní ṣá òun ṣàwà ń bá ọ̀rọ̀ yẹn lọ, òun wá ń bá ọ̀rọ̀ yẹn lọ. Ó nígbà tó dẹ̀yà bọ̀bọ́ yẹn, ó ń gbà tó yá, ring méjì tó kó sóhun lọ́wọ́, ó níbi táwọn ti jọ wá ń bá ọ̀rọ̀ yẹn lọ, táwọn ń bá ọ̀rọ̀ yẹn lọ, tóun ti free mind òun, ó ní òyìnbó wá tún wá ní oyún. Ó nígbà tó wá ní oyún ẹlẹ́kẹta yẹn, lòun wá lọ yọ ring yẹn, lòun wá lọ yọ síbì kan, lòun wá kó sínú ibi tó máa ń kó àwọn nǹkan sí nínú yàrá, ibi tó máa ń kó makeup, òun wá kó síbẹ̀. Ó wá wọnú yàrá òun, ó wá rí ring yẹn níbi tóun kó sí. Ó wá ń bá òun fà wípé ẹ ìwọ òun ṣe máa òun ti ń ṣòṣì ẹ̀yàwó ilé tó náà wọ́n bí pé ta ni ìyàwó ilé ẹ̀? Ó jẹ́ má loud ẹ̀, tóun tó bá loud ẹ̀, tóun gan bá bẹ́ẹ̀ loud ẹ̀, mọ̀ pé bọ̀bọ̀ tí ó máa ń wọwọ́ yẹn sìn yẹn ti fún ní confidence. Ìyẹn dẹ̀ ti ṣàlàyé fún wípé bẹ́yẹn kọ́ ló ṣe ń ṣe níbí, due to wípé tẹ́ẹ̀bà tí ìmọ̀nà, tẹ́ bá débì kan, tẹ́ẹ̀bà tí ìmọ̀nà, àwọn tí ò bá kí ń jẹ́ kí àwọn tí ò bá fẹ́ kéèyàn ṣoríire, àwọn kan wípé nílùú òyìnbó yìí oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀ o. Tẹ́ bá kọ́kọ́ dé ìlú òyìnbó, tẹ́ bá mọ̀nà, tẹ́ bá mọ̀ bọ́, tẹ́ bá lọ bá ẹni tó yẹ wípé àwọn tó jẹ́ pé wọn kì í like kán máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀, bí nísìn, for example, tó bá yẹ pé ọ́fíìsì kan nísìn ló ti lè get help, èyí tó fi máa sọ fún tí dúdú, bóyá ẹnìkan wá wá kó wá béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ pé ẹjọ́ o, mo need help níbi báyìí o, ṣe lè júwèé bí báyìí, ṣe lè ẹ lè enlighten mi síbi help? Àwọn míì wà tó jẹ́ pé wọ́n máa mọ bí ẹni yẹn ṣe lè rìn tí everything máa wà okay fún, ṣùgbọ́n nítorí wípé wọn ò fẹ́ kí wọ́n jọ míì mọ bóyá mi tẹ̀sí wípé o ti bá mi ń bí ti pẹ́, bóyá ló ṣe máa ń ṣe kinní yẹn o, kò yé mi. Wọn ò dẹ̀ ní help ẹni yẹn, ṣe ti understand? Àwọn míì kẹ̀dẹ̀rẹ̀ wọ́n máa help torí pé kò ṣe gbìyànjú ní onínú burúkú. Ó ní ni òun bá ṣàyàrí mọ́ lọ́wọ́ wípé kí ló mean, kí ló tó fi máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wípé òun ṣe máa drop ring, òun ò ṣe ní drop ring.
Mú òun níwá àtìyàwó ẹ̀ lẹ́tìjọ́ bí kìíní. Òun débì báyìí, ó wà ní single. Nínú single yìí ló ti di ọlọ́mọ mẹ́ta. Ọlọ́mọ mẹ́ta ìkẹdẹ̀rẹ̀, òun lòun ló yẹ kóun ní ọmọ mẹ́ta yẹn gẹ́gẹ́ bí wípé òun married woman lòun tóun ti gba òrùka, but òun tún wá ṣe nání nílé yín pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ fóun. Òun ò dẹ̀ tún kí ẹ̀, òun tún sì wà ń bí fún 5 years pé ó wá tún fẹ́ máa halẹ̀ mọ́ òun. Òun dẹ̀ sọ pé kò jẹ́ kóun lọ ṣiṣẹ́, ò jẹ́ kóun ṣiṣẹ́ due to wípé ò fẹ́ kóun bọ́ síta. O ò ní jẹ́, wọ́n ní pé kò jẹ́, ó sọ wípé ẹran ni wọ́n ní kò sọ́nù, sọ pé egungun díẹ̀ ṣì wà ń bẹ̀. For what? Free òun, ó ti ní future partner, nítorí wípé èèyàn tó lè bímọ mẹ́ta fún yàn, èèyàn love ẹni tó fi bí kìíní, bí kejì, bí kẹta, kí ló dé pé kó fi òun lọ́rùn sílẹ̀? Wọ́n ṣàjà fara débi pé òyìnbó fẹ́ gbọ́, but at the end of the scene, girl yẹn keep quiet nítorí òyìnbó yẹn kó má bàa wà suspicious. Bọ́yẹ máa jọ ń ṣe tó má ti dàrú fúnra wọn, tó bá di pé ó ti fẹ́ leak, àwọn méjì wọn á tó jọ wà lórí ọwọ́ ara wọn débi pé àṣírí yẹn ò ní tú tútú títí tí wọ́n fi tì dé ibi tán ti dé yìí. Nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé sọ fún bọ̀bọ́ yẹn wípé òun fẹ́ kúrò nínú ilé yẹn. Bọ̀bọ́ yẹn wá yarí wípé bo ló ń lọ. Ó lóun wá ní òun ti ríṣẹ́. Ta ló bá òun wáṣẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Níbo ló ti, báwo ló ṣe jẹ́ lẹ́yìn òun tó jẹ́ pé òun lòun gbé wá sílùú òyìnbó yìí? Kò sí nǹkan tó lè bá wáṣẹ́ ju òun lọ, kò lè sẹ́ni tó ní right lórí ẹ̀ ju òun lọ. Ó ní ṣáà dá ọ̀rọ̀ kalẹ̀, bó sọ̀rọ̀ ẹ, òun gbóhùn wá tán, òun wá fẹ́ wá fẹ́ òun sílẹ̀, òun fẹ́ wá lọ kíní kan kíní kan. Wá sọ̀rọ̀ bí pé òun jẹ́ ungrateful person. Ó ní ni ó ṣàpàdà mọ̀ wípé bọ̀bọ̀ Warri yẹn, ó ní ó bá pe bọ̀bọ̀ yẹn, ó ní ó sọ ọ̀rọ̀ Warri, ó ní ó sọ̀rọ̀ sí. Ó ní tó wá funny ní wípé bó ṣe wá ń sọ̀rọ̀ fún bọ̀bọ̀ yẹn tó, ó ní kò sọ wípé ìyàwó lò ẹ. "Why you wan come destroy my sister life? Why you wan come comot my sister for the place where I dey? You and my sister dey talk, you no tell me." But sister yẹn ti di ọmọ kékeré, kò ń ṣe ọmọ kékeré mọ̀ náà, kò ń ṣe ọmọ 16 débi pé bíyá pé kéèrè ṣe àgbàlagbà ọmọ ni. Bóyá sọ pé eléyìí gan, sister ẹ̀ gan, òun wà surprise pé ah, ẹni tó bí ìlera yìí ó try. Ó ní òun pé wẹ́ normal thing náà ni. Ó ní bọ̀bọ́ yẹn ṣáà kò ó play ọmọlúwàbí gẹ́gẹ́ bí ọmọ tán bí ṣe mọ̀ tó bóyá ọkọ rẹ̀, ó ṣáà play role títí ẹ̀. Ó ní òun wá sọ fún bọ̀bọ́ yẹn pé gbogbo ariwo tí ọkọ òun, tí bọ̀dá òun bá ń pa, wípé kó má dá lóhùn o, wípé kó fi sílẹ̀. Ó ní nígbà tó wá yá, ó ní ni òun bá bẹ̀rẹ̀ sí ní pack luggage òun. Ó ní nǹkan tó wá dùn mọ́ òun, kóun má ṣaláì mọ̀ rè. Ó ní nǹkan tó wá dùn mọ́ òun ni wípé òyìnbó yẹn wá sọ fún ọkọ òun wípé after all, kí ló tó fi ń bá àbúrò ẹ̀ jà sí wípé ó ní close relationship pẹ̀lú ọ̀rẹ́ àbúrò òun, pé after all, pé ẹni yìí ti dàgbà, láti 5 years ló ti wà l'under àwọn, pé òyìnbó yẹn tiẹ̀ wà ẹ̀ láì, ó wà polite nígbà tó ń sọ̀rọ̀ yẹn, pé ó dẹ̀ ti try, ó ti bá wọn tọ́mọ, ó ti bá wọn ṣe many many things, pé òun ò tiẹ̀ mọ̀ wípé ó máa wà so humble like that, pé gbogbo òun, pé òun ló bá òun, pé gbogbo during the time pregnancy òun, pé òun ló help òun, òun ló ràn òun lọ́wọ́, pé why nísìn tí ọkọ òun wá sọ wípé kó má lọ. Ó ní ọkọ òun wá bẹ̀rẹ̀ sí ní kanra mọ́ òyìnbó yẹn pé ṣe bóun ti sọ fún for the first time wípé káwọn tó addict mọ́, ẹ wo ibi tó gbà yọ sí o, kó jẹ́ kí girl yẹn kọ́kọ́ lọ, kó lọ rent, kó jẹ́ káwọn lọ rent ilé. Òun náà ló sọ fún yín pé ilé pọ̀ rẹpẹtẹ. Why nísìn tó jẹ́ wípé nígbà tó ti wá bí ọmọ mẹ́ta tán ló wá sọ wípé káàbúrò òun wá máa lọ? Ó náà wá sọ pé ah, ó ní gẹ òyìnbó yìí wá sọ fún wípé àsìkò yìí nísìnyìí, time ti tó fún àbúrò ẹ̀ ńgbà yẹn, òun ò dẹ̀ fẹ́ kó lọ máa waste owó payment yẹn, house rent, nígbà tí ilé pọ̀ rẹpẹtẹ. Wọ́n ló wá sọ pé ẹ ṣé òun sọ fún òun complain fún ni, ṣe bóun lòun ṣiṣẹ́, kó ṣàká lára bíi pé ó ti lose òun. Ó ní the next thing, bí bọ̀bọ̀ tó jẹ́ ọmọ Warri yẹn, ó ní lòun bá pè pé kó máa bọ̀ o, torí ìyẹn ti bá òun get a room, parlour and self-contained. Ó bá òun fi document ẹ̀ ló bá òun fi gbà á. Ó dẹ̀ ti pe àwọn immigration, àwọn ti ní appointment, àwọn fẹ́ lọ síbẹ̀, so àwọn fẹ́ change story entirely, pé àwọn fẹ́ yí padà pé ókè o, nǹkan báyìí, bàbá yẹn ti fẹ́ dúró fóun gẹ́gẹ́ bí wọ́n bí síbí. Ó ní ó ṣáà ló wá di àsìkò tó fẹ́ tóun fẹ́ kó kúrò ńbẹ̀, tí àwọn dẹ̀ ti ń pack luggage, ní òyìnbó ìyàwó ìyẹn bá lọ mú envelope jáde wá. Ó ní bó ṣe wá mú envelope gbà tóun máa ka owó tó wà níbẹ̀, ló bá jẹ́ 5,000 Canadians, owó Canadians. Ó ní wọ́n wá sọ wípé kóun gbà ó compensate òun, wípé tó bá jẹ́ wípé ní gbogbo time yìí pé kò ṣe pé girl yẹn wà nílé ni, Wípé owó tóun máa ná, pé bí òun ṣiṣẹ́, òun tún lóyún moment yẹn, òun máa gbó ọmọ òun sọ́dọ̀ nanny. Àwọn ọmọ òun ò dẹ̀ tún ní wà convenient, because irú gẹ́yẹ nísìnyí, ó ní full time láti jókòó ti ọmọ ìyẹn, baby láti baby, òun ló ń tọ́jú ẹ̀, ló ń change pampers, ló ó ní full time fún, tó compensate ẹ̀ pẹ̀lú owó. Ni òun bá sọ fún ọkọ ẹ̀, ọkọ òun, wípé òun ti fẹ́ máa lọ. Oyin ló bá sọ wípé láyéláyé náà wá ní ìyàwó. Oníyàwó bá sọ wípé kí ni reason why tó fi máa sọ wípé òun ò ní lọ sí anywhere, pé something is fishy, káwọn sọ nǹkan tó wà ń bẹ̀. Ó ní ibi tí òun ti wá bínú pé òun wá ń sọ fún lédè Warri pé tí ò bá jẹ́ kóun ra máa lọ, òun máa sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ fóyìnbó yìí. Òun kẹ̀dẹ̀rẹ̀, òun ti ní way tóun fẹ́ lọ. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀, tóun bá fi lè sọ fóyìnbó yìí, ó máa ní problem. Problem yìí kẹ̀dẹ̀rẹ̀ làwọn family ẹ̀ náà avoid lọ́n fi ní kóun dúró sínú marriage fúnnu marriage yẹn fódìdí 5 years. The same problem yìí wọ́n ló wá fẹ́ fà, òun máa máa lọ. Oyin ló bá sọ fóun wípé ẹ kò sí problem, kóun máa lọ bọ̀, kóun gbà wípé òun lòun gbé òun wá, ẹ òun tóun lágbára láti gbé òun wá, òun náà lòun máa tún padà gbé òun lọ, pé ẹ òun tóun mú wá látòkò. In fact, tóun bá sọ fún pé kó wà nínú ilé yẹn fún odidi 10 years, kò ní right láti gbó òun lẹ́nu. Ó lóun wá bí léèrè pé ṣé àbúrò ẹ lòun ni? Ṣé o ti ń take it real? O ti ń take it reality? O ti ń take it for reality pé àbúrò ẹ lòun? Ṣé o mọ nǹkan táwọn jọ sọ? Ìwọ ló yí gbogbo ẹ̀ padà. Onílọ́rọ̀ kan ṣá, bóun ṣàṣe gbé báàgì òun, bóun ṣe kúrò nínú ilé yẹn nìyẹn. Onígbà tóun wá kúrò nínú ilé yẹn, ó ní tó wá funny ni wípé inú ilé tí bọ̀bọ̀ ọmọ Warri yẹn wá gbà fóun, ó ní gbogbo ìgbà tó máa ṣe wípé òun ò ní time, òun ò ní time, pé tó yẹ pé tóun bá nídìí ẹ̀gbọ́n, á máa ṣe pé òun ò ní time. Òyìnbó yẹn máa occupy yẹn pé kò lọ́pọlọkùnrin normal tó bá tiẹ̀ fẹ́ ṣe wàá lọ́pọlọkùnrin kábọ̀sibọ́sí gan. For me, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa dá sí i. Ṣé ó right ṣá? Ṣé ó make sense bẹ́ẹ̀ yẹn ṣá? Tí wọ́n ní nǹkan téèyàn ò bá fẹ́, èèyàn máa ń kọ́ ni. Ṣe ti understand? Nítorí wípé ẹlẹ́ran àjọ ni gbogbo wa. For the first time tó ti gbéyàn wá, nígbà tó mọ̀ wípé ó máa dọ́nà, ó lè ti plan wípé òun máa lọ rent ilé fún gbọ̀gbà tó yẹ pé yẹn sọ wípé kó gbalé fún ló yẹ kó ti yarí dálẹ̀ pé ní òun ò ní jẹ́ kó káàbúrò òun máa gbé pẹ̀lú wa, jẹ́ kó lọ gbalé. But nítorí bóyá selfish mo fẹ́ kà á sí, bóyá nítorí pé kó ba lè máa sọ pé kóun máa mójútó gẹ̀yẹn fúnra òun lòun fẹ́ kà sí, ó sáré accept offer òyìnbó yẹn. Ìgbà tó dẹ̀ yá, kò lè meet up pẹ̀lú gbogbo àdéhùn àti ìyàwó mọ́, ó dẹ̀ change ẹ̀ sí another thing fún odidi 5 years. Ó ní máa wá sílé òun, a máa sọ yí pé ẹ bọ̀bọ̀ ọmọ Warri ẹ ló bá ń jókòó ti òun, ẹ òun ò lè, òun ò fẹ́ ní, òun ò fẹ́. Ṣé òun gbàgbé pé òun lọ́kọ? Ṣé òun gbàgbé pé marry are you do you forget that you are a married woman? Ó ní nǹkan tó fẹ́ máa tún lẹ́yìn ìgbà tó ti yọ òun, tóun ti yọra, tóun ti yọ kúrò nínú wípé ẹ o ò lè bọ́ta, o ò lè ṣiṣẹ́. Ó ní nǹkan tó wáyé máa fi wúkú pé, "Are you forget that you are a married woman?" Ẹ òun máa lọ, òun máa sọ fún gbogbo àwọn èèyàn lé pé ẹ married woman ti kúrò nílé ọkọ ẹ̀. Ó wá sọ wípé ọ̀rọ̀ yẹn wá wúkò òun ní ọrùn débi wípé òun ò mọ̀ nǹkan tóun wá fẹ́ ṣe, pé nísìn òun wá dàbí wípé òun wá ungrateful. Ó wá ní òun dẹ̀ ti fall in love fún bọ̀bọ̀ ọmọ Warri kejì yẹn, pé torí ìyẹn ti ń wá, ti ń ṣe normal, ìyẹn dẹ̀ ready láti ṣe kíni, láti dúró tí òun gẹ́gẹ́ bí obìnrin àti ìyàwó àtọkọ. Òun dẹ̀ tiẹ̀ ti ń introduce yẹn díẹ̀díẹ̀ sáwọn family wọn ń lé, débi pé ibi tó ti ń ṣe búrẹ́dì, ìyẹn ti bá òun wáṣẹ́ síbẹ̀ pẹ̀lú ìwé àwọn immigration kan fóun wípé òun sì lè máa fi rìn. Wọ́n dẹ̀ sọ fún wípé tóun bá tètè fẹ́ níwèé, according to wípé òun àti bọ̀bọ́ yẹn wọ́n ti jọ marry yẹn tó mú lọ bẹ̀, pé kóun lọ ṣiṣẹ́. Ó ní bọ̀bọ́ yẹn náà ló wá bá òun wáṣẹ́ sí bakery. Bakery lòun ti ń ṣiṣẹ́, òun dẹ̀ ti ń earn owó díẹ̀díẹ̀, òun dẹ̀ ti ń move on pẹ̀lú life òun. Ó ní but due to wípé bọ̀bọ́ ex òun yẹn ló gbé òun wá sí Canada báyìí, ó ní òun ò ní ìsinmi. Ó ní sọ wípé kóun máa retí wípé òun lòun máa dáhùn padà sílé, òun lòun máa dáhùn padà sílé. Ó ní nǹkan tó máa ń kọrin sí òun létí ní wọ́n láyà òun wá ń já. Ó wá ní nǹkan tóun wá fẹ́ ṣe nísìnyí wípé ló fi wá fi ọ̀rọ̀ yẹn lọ̀ mí pé ṣé kóun kúkú lọ tender gbogbo ọ̀rọ̀ yẹn fún àwọn immigration people, pé à ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o, ẹ wá ṣe nǹkan báyìí. Ṣé kóun lọ bá wọn, kóun sọ fún wọn wípé à nǹkan báyìí ló ṣẹlẹ̀, kóun kúkú lọ sọ? Èmi wá ń jẹ́ kó yé níbẹ̀ yẹn wípé nǹkan tó ṣẹlẹ̀ ní wípé nígbà tó ti dọ́dọ̀ wọn, Bẹ́ẹ̀mi ṣe wé kọjú sẹ́mi o. Nígbà tí o ti rí help, after all, tá bá ní ká wò náà, ẹ ìṣọkọ àtìyàwó, torí ó kọ̀ fòrùka sí ẹ lọ́wọ́ náà ni bọ̀, kò tí sọ mọ́ ń bẹ̀. Kò dẹ̀ ṣe bóyá pé ó ṣiṣẹ́ ọkọ. Bẹ́ẹ̀mi ṣe ń fún lésì pé kò ṣe bóyá pé ó ń ṣìṣe ọkọ fún ẹ, bẹ́ẹ̀ lẹ̀ síyàwó. So ìwọ ò nídìí láti lọ bá àwọn tó ń fúnyàn níwèé nílùú kó wá lọ ṣàlàyé. Tí ó bá ká òun lára, jẹ́ kó lọ ṣàlàyé fúnra lára ẹ̀ gangan, so that wọ́n á lè mọ̀ wípé wọ́n á lè mọ ibi tẹni tó ní problem. Bọ́ ìwọ má sọ nǹkan kan, kò lè dá ẹ padà sílé nítorí pé kò ní agbára láti ṣe, nítorí ibi tí ìwọ ti kúrò níbi tó gbé wọ sí, ibi tó ti ní agbára, ìwọ ti kúrò, ìwọ dẹ̀ ti ṣe kí ni, ó ti move on pẹ̀lú life ẹ̀. Anything tó bá fẹ́ lọ sọ fáwọn tó ń gbéyàn padà sílùú nísì pé òun fẹ́ ṣe kinní kan, wọ́n máa lọ máa bí léèrè àwọn nǹkan tó jẹ́ pé kò ní lè mú sílẹ̀, tí ó dẹ̀ tí owó ò dẹ̀ ṣẹ̀. Ìwọ kọ̀ ní pé go straight forward, kó dẹ̀ ṣe kíni, kó máa lo positive energy, everything dẹ̀ máa wà okay fún ẹ. Àmọ́ nísìnyìí, ó wá fẹ́ settle down pẹ̀lú bọ̀bọ́ kejì nísìn, torí yẹn nísìn yẹn náà single ni, kò lọ́kọ. Èmi wá ń jẹ́ kó yẹ wípé bí ó ṣe kọjú sí èmi o, èmi jẹ́ kó yẹ wípé bóyá bọ̀bọ́ tó mú wá yẹn, ex husband yẹn, bóyá ó mú wá fún eléyìí tó ẹ̀ṣẹ̀ rí, nítorí pé Olódùmarè máa ń lo sábàbí nǹkan fún nǹkan kan. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa wà nínú position kan tó jẹ́ wípé lásìkò àsìkò tó bá wà nínú position yẹn, wọ́n kì wọ́n máa wá ọ̀nà àbáyọ, wọ́n sì máa try possible best wọn, wọ́n sì máa try gbogbo effort wọn láti kúrò nínú problem yẹn. Àmọ́ tí ó bá jẹ́ wípé ní moment yẹn, orí ló fi èèyàn pamọ́ fún nǹkan kan lọ́jọ́ ọ̀la, ò ní mọ̀, nítorí wípé èèyàn ò ní mọ̀ ní pé èèyàn kì í ṣe arínúròde olùmọ̀. Àwọn kan à flag wa, flag wa, àdẹ sọ̀rọ̀ tó dá ń bí. Èmi ò mọ flag tó kàn flag tó kàn flag. Èèyàn ò ní mọ̀ bóyá èèyàn ò ní mọ̀ nǹkan tí orí tó kọ́lẹ̀ fún yàn. Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá ní àwọn obstacle kan níbì kan, bóyá ẹ wà ní ipò kan àbẹ́ wà níbì kan lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ wípé gbogbo nǹkan ń dàrú, bó ṣe kọjú sẹ́mi o, tẹ́ẹ̀dẹ̀ ti wá solution, wá solution, wá solution, tó jẹ́ wípé ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, tẹ́ẹ̀dẹ̀ tí rí solution, nǹkan tẹ́mi ò bá sọ ni wípé ẹ accept fate yín, kẹ́ẹ̀dẹ̀ lọ pẹ̀lú positive energy, nítorí wípé orí ló máa ń mọ nǹkan tó máa ń fìyàn pamọ́ fún. Ìyẹn lè máa rò bóyá èèyàn lè máa rò pé ẹni yìí òun fẹ́ máa ṣèkà fún, gẹ́gẹ́ bí pé òun ní agbára láti ṣèkà fún, ṣùgbọ́n tó jẹ́ wípé orí wá fi pamọ́ fún nǹkan rẹ̀ lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin ènìyàn wa, ṣé ẹ̀ ń bá mi dè bí ọ̀rọ̀ yìí bó ṣe lọ nìyẹn? So nǹkan tó wá ń sọ nísìnyí wípé ó ń threaten ẹ̀ wípé ó fẹ́ gbé padà sílé. Meanwhile, ọmọbìnrin yẹn kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ó wá ń bi mí léèrè wípé ṣé kóun go ahead pẹ̀lú marriage òun? Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa, ṣé kó go ahead pẹ̀lú marriage ẹ̀? Ẹ bá wa kọ́ síbí, ṣé kó go ahead pẹ̀lú marriage ẹ̀ àbí kó má ṣe marriage? Torí ẹ̀rù ń bà wípé tóun bá ṣe marriage, after marriage, kí problem má lọ ṣẹlẹ̀. Bọ̀ nǹkan tẹ́mi kàn ń sọ ni pé mo ní kó sọ òótọ́ fún bọ̀bọ̀ Warri yẹn. Mo nítorí pé yẹn gangan ni key of, báwo mo ṣe fẹ́ sọ, key of her door. She should move on with the man. Can't do anything because he is more at risk sef if he do anyhow. Yeah. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́ bá mi kọ́ sí bíbá. Ṣé ó ní òun fẹ́ fẹ́ ẹni yẹn, pé ṣé kóun move on pẹ̀lú ẹ̀, nítorí pé àyà òun ń já? Ẹni tó wá fẹ́ yẹn nísìn kò mọ story yìí o. Ẹni tó yọ kúrò níbẹ̀ yẹn nísìn kò mọ story. Ó mọ story pé brother and brother, brother and sister ni wọ́n. Ẹ jọ̀wọ́, ẹ bá ń kọ́ sí bíbá. Ṣé èmi wá sọ fún o, bẹ́ẹ̀mi ṣe lè ṣe lèmi sọ fún. Mo ní kó sọ òótọ́ fún bọ̀bọ̀ tó ṣẹ̀ṣẹ̀ rí yẹn, bọ̀bọ̀ ọmọ Warri yẹn. Mo ní kó sọ òótọ́ fún. Mo nítorí wípé èèyàn tó bá máa ẹ ọ ní ẹni tó bá máa wẹ òkú ni òkú ò kì í fara pamọ́ fún. Bọ̀bọ̀ yẹn ni key of her door tó fi ráyè kúrò ń bẹ́ẹ̀.
So tó bá di lọ́la ọ̀la nísìn, tí bàbá yẹn bá wá padà lọ fẹ́, tó bá wá padà ń gbọ́ another story, kó má lọ di divorce bó ṣe kọjú sí èmi ò, torí pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tèmi bá fẹ́ wọnú relationship pẹ̀lú èèyàn, àwọn ọ̀rọ̀ tí mo mọ̀ wípé tó bá gbọ́ ń ta, bẹ́ẹ̀mi ṣe máa ń ṣe lèmi ṣe ń sọ o. Mi ò lè sọ àwọn ẹlòmíì. Mo dẹ̀ fẹ́ kí àwọn obìnrin míì tí wọ́n ì tí ì marry kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, torí pé ó máa help wọn lọ́jọ́ ọ̀la, torí what will be will surely be for you. Ẹni tó bá ní past or ní story kan tó mọ̀ wípé bóyá ó lè affect ẹ in the future or lọ́dọ̀ ọkọ tuntun or lọ́dọ̀ boyfriend ẹ tó bá ń fẹ́, èmi tí n bá kọ́kọ́ mọ èèyàn tuntun pé bóyá ẹni yìí o, for example sí nígbà tí mo pàdé bàbá òòṣà ńlá tí wọ́n láwọn fẹ́ fẹ́ mi, tí mo dẹ̀ accept pé mo fẹ́ fẹ́ wọn, ẹ̀ tá a jọ kọjú ẹnu fẹ́, tá a jọ kọ́ síra wa, tá a dẹ̀ jọ gbà fúnra wa, gbogbo àwọn past mi, ẹ̀ gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, mo jẹ́ kó yé bàbá òòṣà ńlá pé, "Ah, bàbá òòṣà ńlá, ẹ wá o, nǹkan báyìí ló ti ṣẹlẹ̀, nǹkan báyìí ló ti ṣẹlẹ̀." Wọ́n dẹ̀ ní pé kò sí problem, pé bí mo ṣe sọ fáwọn yìí ló tẹ́ àwọn lọ́rùn, torí pé àwọn ò ní fẹ́ kó wá di lọ́la ọ̀la káwọn máa lọ gbọ́ ọ níta tí bí o ṣe fẹnu ara ẹ sọ fáwọn yìí, tí kò ń ṣe pé aráàta ló wá sọ fáwọn, ọ ní ó tẹ́ àwọn lọ́rùn. Táràtà bá gbé wá gan lásìkò yìí, kò wà relevant. So nǹkan tí ẹ bá mọ̀, téèyàn bá mọ̀ wípé èèyàn ń ṣe, tó dẹ̀ mọ̀ wípé kò kí ń ṣe nǹkan tó jẹ́ pé ó wúwo, tó bá wúwo gan, tó bá jẹ́ pé tọkọ ẹni, tó bá pẹ́ ọkọ ẹlẹ́ni yẹn, ṣàlàyé fún, torí wípé téèyàn bá padà lọ bo secret tí ó yẹ kéèyàn bò, at the end of the scene, tó bá padà lọ sílé ọkọ tó dẹ̀ nífẹ̀ẹ́ marriage yẹn, tó jẹ́ pé àsìkò tó yẹ kí ọkàn ẹ̀ balẹ̀ ń bẹ̀, àwọn enemy of progress náà wá bẹ̀rẹ̀ sí ní whisper sọkọ ẹ̀ létí, ọmọ àgbọ̀ kílé tó sọ fún mi. Ẹni yìí ní Ismail Abduljelili Adio, wọ́n ní she should open up to the new guy. The guy will surely understand and he will be the one to confront the first man, and it will be more easier for her to move on with her life. Bẹ́ẹ̀mi gan ṣe sọ fún nìyẹn. Ẹ̀yin ènìyàn wa, àbí mi ò rí comment ni? Àbí mi ò rí comment ni? Wọ́n kàn ń já wọn viewer yẹn lọlẹ̀ ni, wọ́n flag. Ẹ má ṣàlàyé bá wa comment, ẹ bá wa comment. Ṣé kó move on síwájú pẹ̀lú man yẹn, àbí kí ni kó ṣe? Nítorí pé èmi mo ti sọ opinion tèmi fún mo tún wá ń sọ fún yín pé mo ní màá bá gbé ọ̀rọ̀ yìí lọ sórí ayélujára, torí a ní àwọn ìyá àtàwọn bàbá tó pọ̀ tó jẹ́ wípé wọ́n lè yá wa lọ́pọlọ. Táwa bá fi ọpọlọ kan kún kejì, ó máa work. Torí ẹ̀rù ń bà gidigidi. Bàbá yẹn ti wá, ó ti propose sí nísìnyìí, ó ti fún lórùka, ó dẹ̀ kò wá sí ìgbà. Bàbá yẹn ti wá fẹ́ máa fura pé kí ló yẹ tí ò gbòka. After all, òun nice sí, òun ti take care, òun ti mú lọ́dọ̀ àwọn agbófinró ìlú, òun ti mú lọ sọ́dọ̀ àwọn agbófinró ìlú tóun wà. Everything dẹ̀ ti wà okay, ó ti ń ṣiṣẹ́, ó ti gbalé. Òun dẹ̀ fẹ́ fún lórùka, ó dẹ̀ ń reject òrùka. Òun ló wá ń sọ wípé ó wá ń ṣe bákan lọ́kàn. Tó bá mú wálé ni wọ́n á sọ fún pé kò tí ì yá. Tó bá mú wá lọ́la, wọ́n á sọ fún pé kò. Òun dẹ̀ nífẹ̀ẹ́, but due to wípé story tó ti wà ńlẹ̀ lòun ò ṣe mọ̀ nǹkan tóun fẹ́ ṣe, ló ṣe gbé ọ̀rọ̀ yẹn wá bá èmi. Ẹ̀yin yẹn, ẹ̀yin yẹn wá, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ yìí òun ni mo ní kí n wá table síwájú yín. Ẹ jọ̀wọ́, ẹ bá wa comment in the section box below nǹkan tí ọmọbìnrin yìí bá fẹ́ ṣe. Mo máa ka comment o, màá kà lẹ́yọ ọ̀kọ̀ọ̀kan. Gbogbo àwọn tó ti comment síbẹ̀, mo mọ àwọn tó bá tún comment síbẹ̀. Comment tó bá ti pọ̀ jù, rate comment tó bá ti pọ̀ jù ni màá jẹ́ kó yé, nítorí wípé ó ní láti move on pẹ̀lú life ẹ̀. Ẹ à ní rí ètò yìí jù báyìí lọ. A kàn ní pé kí a wá sọ ọ̀rọ̀ yìí ni. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí òun gbé sọnù bí ò kì í ṣe bí. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé ẹ̀yin ya àbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, mo tún ṣì ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ máa padà lẹ́sẹ̀kẹsẹ̀. Mo fẹ́ wá sọ story obìnrin tó bímọ sí ọ̀nà méjì. Just ask for the new boy what she can do.
Mi ò understand nǹkan tí brother wa àbí sister wa Ayẹni Olúwafẹ́mi sọ. Wọ́n ní just ask for the new boy what she can do. Mi ò understand it. Mo fẹ́ wá sọ story ẹni tó bímọ sọ́tọ̀ọ̀tọ̀ àti in fact, mo ń bọ̀ kí wá gbé story èmi gangan ni máa gbé padà wá. She should move on. She should move on with the man. Okay, ní Ismail Abdul Adio. Máa gbé padà wá. Ẹ stay tuned o, torí mo máa tún padà wọ live. Torí mo fẹ́ kẹ́ tún mú ọgbọ́n nínú ìgbésí ayé mi kínkínní nínú wọ́n tó bá gbé lọ sókè, wọ́n á tún gbé wálẹ̀. Nínú ìgbésí ayé mi kínkínní, kẹ́ ẹ mú ọgbọ́n ń bẹ̀. Torí ẹni tí ó bá ti ní ọmọ, bóyá ó bímọ síbì kan, kẹ́ bá lè mọ bí wọ́n ṣe máa máa ṣe. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí òun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ má ṣàláì bá wa pín ètò yìí o. Ó dìgbà kan náà, ó dàbọ̀. No, mo ń padà bọ̀. Ó dire.